Bá mi ẹ̀jẹ̀ Jésù, ẹ máa ń pé onídúró yẹn ẹ ṣeun o, onídúró yẹn ẹ ṣeun, onídúró yẹn ẹ ṣe o, onídúró yẹn ẹ ṣeun. Ọlọ́run tí ò jẹ́ dòkú o, onídúró yẹn ẹ ṣeun. Ọlọ́run tí ò jẹ́ dìdàkudà o, onídúró yẹn ẹ ṣeun. Ẹ sá máa dúpẹ́ fún Olódùmarè, ọba tó dá gbogbo wa, òkìkí ǹkà kí ọba tí ò ṣe fìjà lọ. Ẹ máa dúpẹ́ fún Olódùmarè, ọba tó dá gbogbo wa, ọba tó ní ilé ayé, ọba tó ní kọ́kọ́rọ́ ayé, ọba tó ní ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan gbogbo wa. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ o. Àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn mọ́. Bọ́bẹ̀ Tèmítọ́pẹ́, ẹ̀jẹ̀ Jésù sálẹ̀mí ń kí lọ́wọ́, aládé wúrà mọ́ ń gbọ́ o. Dákun máa fi ìbọ̀rọ̀ ọmọ ọdẹ tí ń kọrin lọ ní sàṣẹ. Olówó orí ọmọ Kẹ́hìndé jìrẹ́ ni èmi ń kí lọ́wọ́, ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú àgbo. Bàbá Ìsáyà ní ń kí lọ́wọ́ o, bàbá Emmanuel ni. Àwọn ọmọ tẹ́ bí ò ní kú, ẹ̀yin náà ò ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ. Ẹ máa pé kó sẹ àsìkúnlẹ̀ kómúkómú kòróhùn kógbákógbá, gbogbo tẹ́ ẹ fọwọ́ yìí ṣe ò ní yí dànù o. Ẹlẹ́yinjú àánú, aláàánú mẹ̀kúnnù, aláṣẹ àtolùdarí ṣọ́ọ̀ṣì New Image tó wà ní Jẹ́jẹ́ Àrọ́kọ́tọ̀ nílùú Ìbàdàn o. Àṣèyí sàmọ́dún o. Ẹ sá máa dúpẹ́ fún Olódùmarè, ọba tó dá yín tí tó ṣe yín lóore. Ìbànújẹ́ yóò ní kàn yín láyé. Ẹ máa sàmì sàṣẹ olóríire tí gbogbo aráyé ń pariwo. Èmi ò kúkú máa lé yín ni mo bá sì bá yín re bẹ. Ẹ wá máa gbọ́rọ̀ ẹnu mi. Mo lẹ́ẹ̀ ti sọdún èyí, ẹ ṣe tẹ̀mí o. Ọdọọdún ni láṣọ lógúnlógún, ọdọọdún ni màrìwò sọ̀sọ́ o. Ìgbà tó bá dìwòye àmọ́dún wa ní akíra wa tìbí ti ran towó tọmọ tàìkú bọ̀rọ̀ bọ̀rọ̀ tí ń parí àwọn. Bàbá ló ní ká fọ Ọlọ́run mọ̀ yàn, ká fọ Ọlọ́run hàn yàn, ká tún fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ní òòrùn. Ẹ wá máa gbọ́rọ̀ ẹnu mi láwọ́ Ọlọ́run Èdùmàrè, ẹ ní táwọ́ ná ikú tó yáwó ní pa yín. Ẹ máa sàmì sàṣẹ olórí ire tí gbogbo aráyé ń parí. Àjídèwé sanitẹ́kù ẹ̀ lírí o, àgbóràkọ ohun Sáni ti gbìn o. Báyé olóko bá pẹ́ nínú igbó, a máa dàbí ewé ni. Alẹ́ ti sọdún èyí, ẹ̀ ṣe tẹ̀mí o nínú owó nú ọ̀la, àìkú bọ̀rọ̀ bọ̀rọ̀ tí ń parí àwọn wà. Ẹ wá máa ń gbọ́rọ̀ ẹnu. Tẹ́ ẹ bá wá ń gbọ́ orin ìjálá mi, tí wọ́n bá ń bi yín léèrè pé táwa ní parẹ́ ìjálá, kí yín kó ọjọ́ bí, ẹ máa pé àròyé Jésù Olùgbàlà o. Èmi lọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ ajílété barí ńlọ́lá ni mí, ọmọ epo nímọ̀dẹ Ògbómọ̀ṣọ́ ajílété, ibi agbéjẹ káàgbẹ̀gì àtòmù nǹkan yangan nílé ìjógí oró, ọmọ ajílété pọ́ndógún. I wish you long life and prosperity nítẹ̀yìn. Mo pé happy birthday to you, sir.
Náà kí yín o, happy birthday to
Bá mi ẹ̀jẹ̀ Jésù ẹ.